Sunday Igboho live in Shomolu, Bariga. Àwọn àti kábíyèsí ni wọ́n jọ wà nínú ọkọ̀ tí ń bẹ wájú yìí. Wọ́n wá fi ìrù ẹkùn lọ́lẹ̀ nílùú Shomolu, Bariga. Tonílé tàlejò ni wọ́n wá pàdé olóyè Sunday Igboho àtàwọn ọkọ̀ ìrù ẹkùn pátápátá pátápátá. Orí ẹsẹ̀ ògbèrò tóníkàlùkù ńláǹfààní tí wọ́n wá pàdé olóyè Sunday Igboho, ọmọ aládìkún ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì àtúwọ̀nká níbi wọ́n gbé dáná rọ́ díkanlùkan ọ̀kúnmọ́lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́ wọ́ọ̀dù ọlọ́tẹ̀. Ṣómólú Bàrígà la wà yìí nípínlẹ̀ Èkó, akéte arómi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ létí omi. Orí ibẹ̀ láti wá fi ìrù ẹkùn lọ́lẹ̀. Kábíyèsí ọba Ṣómólú Bàrígà rèé tí wọ́n gba olóyè Sunday Igboho lálejò. Ṣómólú Bàrígà la wà yìí, kábíyèsí ọba Bàrígà ni wọ́n ń láǹfààní tí wọ́n ń sọ̀kalẹ̀ yìí àti olóyè Sunday Igboho. Kò ṣe fi lájà lọ́wọ́. Orí níyìn ni wọ́n ti fẹ́ fi ìrù ẹkùn lọ́lẹ̀. Bàbá mi. Àwọn ikọ̀ tí wọ́n tẹ̀lé olóyè Sunday Igboho rèé.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí lẹ́tì rí, a sì máa gòkè sí torí bí ìgbà ayé ti rí. Lọ́síwájú bàtà láǹtakùn máa kú láti dídé dùn ó máa tún papọ̀ wọn dádó. Wọ́n dé aláyè àti wọn tẹ̀lé wọn.
Bàbá mi, bàbá mi.
Ilé náà wà.
Wọ́n rí, wọ́n rí, wọ́n rí.
Ẹ jẹ́ ká súnmọ́ yìí, ẹ jẹ́ ká cooperate, ẹ jẹ́ ká kọ́ kábíyèsí lé. Ẹ jọ kábíyèsí náà wọ bọ́ọ̀. Ẹ jọ ọ̀gá wa Ìgbòho. Wọ́n máa ní gbogbo wọn bá wa sọ̀rọ̀. Ẹ jọ Kóìkì máa bá wa sọ̀rọ̀. Kábíyèsí máa bá wa sọ̀rọ̀. Ẹ jọ ẹ súnmọ́ yìí. Ẹ jọ gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ bá ti máa ṣọ yìí, ẹ má pariwo o. Bẹ́ẹ̀ bá ti máa ṣọ yìí, bẹ́ẹ̀ fẹ́ kùnà.
Àwọn olè fún wa ní àwọn dání ó léwu.
Ẹ̀sùn ẹjọ́ ẹjọ́ ọ̀gá mi ẹjọ́ òbẹ́ni lọ́sọ̀dà, òbẹ́ni lọ́sọ̀dà, ẹjọ́ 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 ẹ̀sùn mẹ́yìn kábíyèsí ọ̀rọ̀ mi kábíyèsí o. Ìgbòho jáde sùn ní Ìgbòho àwọn ìwé òkì lọ Ìgbòho irú ẹkùn, irú ẹkùn, irú ẹkùn, ojú ẹkùn pọ́n, ojú ẹkùn pọ́n, ojú ẹkùn pọ́n. Bàbá náà tí ó bá mọ̀ mí, èmi ló ń pè ní jogun omi aríkúta kó ọkùnrin obìnrin tó ń pè lọ́run tí ó jẹ́. Ó kọ́ sí mọ́tò wọ́n ní kọ́ lọ kú lọ́run. Ẹkùn ọmọ bàbá dámì ọmọ Ìgbòho òòṣà ọ̀gá mi tí ò sí wà ní ẹgbẹ́ kẹ́kẹ́ corporate mo ṣe bà fún kábíyèsí o. Kádé pẹ́lẹ́ ní bàbá kí bàbá pẹ́lẹ́sẹ̀ o. Bàbá mi bàbá dámì ikú òní pẹ́yàwó ní gbé yín dè. Gbogbo ọmọ tí ẹlẹ́dẹ̀ bá kó lóko lóko wálé ẹ̀ ní tójú ọwọ́ dànù. Ẹ wá rí báyìí, wọ́n ní ojú ọwọ́ náà máa ń dínà mọ́. Ẹnìkan kì í dínà mẹ́yìn ọwọ́, ayé ò ní dínà mọ́ yín o. Mo pẹ̀lú ayé wílé mi ọ̀pọ̀ àwọn àgbà. Wọ́n ní òṣìṣẹ́ ikọ̀ kì í ségi, ẹ̀ka kan kì í pa òun lọ́lẹ̀. Ẹgbẹ́ tó ti bá pẹ́ ránṣẹ́, òun ló máa ń jẹ. Lágbára Elédùmarè máa kó ẹgbẹ̀pẹ̀. Ẹ̀yin lórí wa, ẹ̀yin lórí tí wọ́n Lágbára Elédùmarè, bó ṣe fi ẹsẹ̀ ìwọ̀ ìlú Èkó yìí, àbóyún ìlú Èkó àbúrẹ́rẹ́ o.
Yes, sir.
Àbóyún Bàrígà àbúrẹ́. Lágbára Elédùmarè, kò ní gbọ́dọ̀ Bàrígà yìí mọ́ o. Ọmọ tí ọmọ tí wà ní o. Lágbára Elédùmarè, bàbá wa, ọ̀gá wa, ànábì títí wa, ìgbò bàbá dání. Lágbára Elédùmarè àníwá yín sí. Ikú ò ní pa yín o, àrùn ò ní gbé yín dè. Bàbá kábíyèsí, kábí máa pẹ́ lórí o. Kọ́lá máa ṣiṣẹ́. Àwọn ti sùn. Ìgbòho! Ìgbòho! Láàrin ìṣẹ́jú kan, wa olóyè wa ẹ̀kú ọkọ̀ Fúlàní, orí ọjà gàjìjì, kò lọ́sọ́ndé, kò lóhùn rẹ̀ lẹ́nu. Àjàmọ́ fi ti máa ṣe Ìgbòho òòṣà, ẹ̀kọ́ àwọn ará bí kábíyèsí ọba ọ̀gá mi, òkè níta lọ.
Ìlú Ṣómólú Bàrígà la wà yìí, àwọn ọkọ̀ ìró ẹkùn ni wọ́n dúró wámúwámú yìí. Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ rúmọlẹ̀ tí fẹ̀lẹ̀ jà. Agége lọ̀gá wà. We are here in Shomolu Bariga to launch Iruekun Security Network. Everybody is in place, ready to secure and guide the land. Orí pátákó tí ń tẹ̀sí lẹ́nu kankankan, àkàndé èèyàn tẹ́lẹ̀dùmarè dánlọ́lá, iná gorí ilé fẹjú kẹ́kẹ́kẹ́, ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì. Àtúwọn ká níbi wọ́n gbé dáná ọ̀rọ̀ dìkan lùkan òkú mọ́ lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dún ọlọ́tẹ̀.
Irú ẹkùn! Irú ẹkùn! Irú ẹkùn!
Mídíà àbúrò àlàyé ni mídíà àgbò nìyẹn, wisdom nìyẹn.
Oh, wisdom ló máa ń gbà wá ní.
Wisdom nìyẹn.
Síbẹ̀ jáde.
Ẹ ṣé gan, ẹ ṣé. Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó ní gbogbo agbára lọ́dọ̀. Àtẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tí ó gbà fún ayé, Ọlọ́run ló dáa. Àtẹni tó yọ̀ sọ́lọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tó ń bẹ tó ní Ọlọ́run ń bẹ kẹlẹ̀ fún dojúmọ́ tí ń gbé tí ń gbogbo alágbà fún Ọlọ́run ló dáa. Èmi Àdìsá ọmọ aládùúgbò mo gbà fún mi. Ọba tí ó bá mi sáyé, ọba tó mọ àti ọba tó mọ àti wá sí ayé tí mo wáyé. Ó lè jẹ́ pé ọwọ́ Ọlọ́run náà ló wà. Wíwáyé mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Wíwá mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Wọ́n dúpẹ́ pàtàkì ọdún oṣù gbogbo ọpẹ́ gbogbo nǹkan tí mo ní, gbogbo tí mo jẹ́ àmọ̀ gbogbo rẹ̀. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ó máa àfẹ́ta ẹ̀mí wọn ò lè mú wọn ò lè
Kọ́lọ̀ jẹ́ kí ẹ̀mí wọn kọ́lọ̀ mọ́ ba Nàìjíríà jẹ́ mọ́ lọ́wọ́. Kọ́lọ̀ mọ́ fi wọ́n bí Yorùbá. Ọlọ́run bá tó ní ayé tó ní wá.
Tó bá wà lẹ́gbẹ̀ẹ́.
Tó lọ́rọ̀ ọkàn tó fi bá mi wáyé ayé kò ní fi bàbá Tinubu bí Yorùbá rárá. Kò ní fi ìjọba tí bàbá yìí ṣe lọ́wọ́ kó fi tẹ Yorùbá láyà. Gbogbo àwọn tí wọ́n wá ń sáré kí ojú ti bàbá Tinubu, tí wọ́n ń sáré pé bàbá Tinubu ò ní sẹ́lẹ̀ kejì.
Hello, go back, go that side. Hello, go that side. Ló máa ṣe é kọ́ náà.
Ọdún 8 kò sẹ́ni tó béèrè. Gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ yìí, tí wọ́n ní bàbá Tinubu ò ní sọdún 8, àti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń tẹ̀lé wọn pé bàbá ò ní sọdún 8, bàbá ò ní wọ́n wà. Gbogbo ẹnikẹ́ni nínú ayé tá a dá yìí, tó bá ní ọjọ́ tí ọmọ Yorùbá ọjọ́ tí wọ́n ti lọ sọ̀rọ̀. Gbogbo ẹni tó bá ní ọmọ ìran Yorùbá, àwọn òní fi wọ́n àwọn òní fi wọ́n lọ́kàn balẹ̀ lórí ilẹ̀ wa, lórí dúkìá wa, lórí àwọn ọmọ àwọn ọmọ ọ̀dà wa láàmú, lórí àwọn aráàlú Èkó tá a wà yìí. Yóò wọ́n lọ́wọ́ pé ìwé ọjọ́ Thursday, ọjọ́ Àlàmísì, ọdún àwọn àgbàlagbà ni ó sì máa àgbàlagbà tó wà níbí. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ ọ̀dà Yorùbá láàmú, Ọlọ́run dọ̀gbọ́n láàmú káàkiri. Yóò gbé wọn lójijì. Àwọn tó kàn tó lọ kulẹ̀ lọ. Lẹ́yìn náà, wá kí gbogbo àwọn bàbá wa tọ́jú ọba wa nílẹ̀ Yorùbá, ẹ bá ti kábíyèsí. Wọ́n fi bàbá wa Akíolú, kọ́lọ́ba lọ́rọ̀ ẹ̀mí wọn, kọ́lọ́mọ ba ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ ọ lọ́wọ́, torí pé gbogbo wọn náà lò tí mo fi rí àánú gbà láti padà sí ìlú bàbá mi. Ọlọ́mọ pa bàbá Akíolú, Ọlọ́run bá mi gùn wọ́n lẹ́mìí. Bàbá mi ní àgbórákòrò tèlé ó kéke gbogbo atọ́. Kábíyèsí bàbá, ẹlẹ́ni sọ bẹ́ẹ̀, àgbórákòrò tìlé, àgbókeke ní ti gbogbo atọ́. Bàbá wa Akíolú, wọ́n pẹ̀ bí ọmọ pẹ́ sí pẹ́ láyé, wọ́n pẹ̀ bí ọmọ pẹ́ sí pẹ́ láyé, wọ́n mọ borí ọ̀tá. Ẹ̀dá ò ní wà kọ́mọ́ lọ́tà. Àwọn ọba gan ni wọ́n lọ́tà jù, tó gbogbo àwọn tí inú wọn ò dùn sí ipò tí wọ́n wà yẹn, wọ́n mọ sáré ká gbogbo ọ̀tá bàbá Akíolú ọ̀sáré lọ́jọ́ kú ni. Wọ́n wá fi bàbá Akíolú bàbá wa dáadáa, tó jẹ́ pé bàbá kan ti ń retí pé bàbá ti ń pariwo pé ọmọ mi ò tí ì wá kí mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò tí ì wá kí mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò tí ì wá. Tí bàbá ń pariwo, bàbá ń pariwo pé ọmọ mi ò tí ì wá kí mi.
Ọlọ́run ọba tó ní mí yóò jẹ́ kẹ́mi bàbá Akínolú gùn dáadáa. Mo wá fi bàbá Akínolú yìí, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó pátápátá. Ọlọ́run ò ní pa eré bàbá. Lẹ́yìn náà mo kí bàbá mi Bàrígà, bàbá dáadáa, àti ẹni tí inú rẹ̀ dùn àti ẹni tí inú rẹ̀ dùn, bàbá tó dùn fún yìí. Bàbá mo ní bàbá mi, àwọn ní bàbá àgbòho. Nígbà tí ojú ogun le gan, tójú ogun le, tí ò sí ẹnì kankan tó láyà láti sọ pé ọmọ kò rí, tí ò sí ọba tó yẹ wà lẹ́yìn. Bàbá mi tó jọ̀kọ́ ìjagun Olúbàdígà ìbàbá dáadáa yìí. Bàbá ní gbogbo ìdílé mi ó wà pẹ̀lú Ìgbòho. Bàbá tó kábíyèsí fún wa. Ọlọ́run ní bá ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ní bá ìlú Bàrígà jẹ́. Èmi yóò sì gùn dáadáa bàbá. Ẹ̀mí parí láíláí. Gbogbo ọmọ tẹ́bí wọ́n yẹn rí. Ọlọ́wọ́lá bàbá Bọ́lá mẹ́ Tinubu. Torí pé bàbá tó jókòó yìí, gbogbo nǹkan ló fi jẹ́ ti bàbá Tinubu. Bàbá kan bàbá ní Sunday mọ́ ní ẹ̀ níta ìjagun dé yìí, Tinubu ti di president. Bàbá rẹ̀ sì ní ọwọ́ yọ ogun jà. Mo fẹ́ kó yọ ogun jà. Sọmọ pé mo wà pẹ̀lú rẹ, bàbá ni mo fẹ́ kó yọ ogun jà. Ibi tó ń lọ náà mò ń lọ. Ṣùgbọ́n tó bá ń jagun yẹn lọ bó ti ń jà lọ, wọ́n ní òun bínú Tinubu ni wọ́n sì bẹ́ẹ̀. Wọ́n kọ ìtàn Akíntọ́lá àti Awólọ́wọ̀ kọ̀ọ̀kan. Mo wá dúpẹ́ fún bàbá mi ogun. Mo fi bàbá mi Olúbàdàn. Bàbá sí kábíyèsí. Bàbá mi Àkànní ọmọ Ládọjà. Àbùsàwọ̀. Bàbá dáadáa. Bàbá mi Olúbàdàn, bàbá dáadáa. Mo fi bàbá Olúbàdàn, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi bàbá Olúbàdàn dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi bàbá mi Olúbàdàn ọba yá mu. Bàbá ṣe kábíyèsí. Bàbá Olúbọ̀ ní Sunday mo ní ọ̀gá mi. Mo bá pè mí lóògùn àgbẹ̀ àgbẹ̀. Ọmọ Yorùbá ní ìjà gbogbo Yorùbá Yorùbá ń gbà. Ó sì kankan. Èmi Olúbàdàn ọba yá mu. Mo wà pẹ̀lú ẹ lónìí, mo wà lọ́sàn-án, mo wà lálẹ́, mo wà lálẹ́. Bàbá Olúgbọ́n. Gbogbo àwọn ọ̀tá bàbá Olúgbọ́n ọlọ́wọ́ tẹ̀ wọ́n rìn. Àlùbáríkà ló ìgbòho àwọn yìí. Lẹ́yìn náà, mo wá fi àsìkò yìí, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ tẹ jẹ́ olólùfẹ́ mi, àtẹ̀tẹ̀ jù mí lọ, àtẹ̀tẹ̀ jẹ́ gbọ́n mi, àtẹ̀tẹ̀ jẹ́ mọ̀mọ́ mi. Mo fi ẹlẹ́dàá yín, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi gbàgbọ́ mi, bàbá dáadáa. Irú ẹ̀kọ́. Bàbá tó bí fáwọn ẹkùn rẹ̀. Ó tó di pé wọ́n á ká mi mọ́lé. Bàbá yìí wá dífá, wọ́n ní Ìgbòho, wọ́n ní ẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ tí máa fi ń parọ́, ó kù mí ọba tó ní mí. Torí pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ń sọ ń gbogbo ìgbà, wọ́n bí mi sínú ògùn ni, wọ́n lè yín mú, o lè ṣe ohun tó wù ẹ́. Wọ́n bí èmi sínú ẹ̀ ni. Ọba tó ní mímọ̀ kí wọ́n bí mi sínú ẹ̀ ni. Inú ẹ̀ náà màá dẹ̀ wà títí máa dọ́lọ́ lókè. Àṣẹ bàbá mi, bàbá yìí wá dífá, wọ́n ní Sunday, wọ́n ní ẹ̀. Wọ́n ní ogun tá a wà nú ẹ̀ yìí, ó lè kọ́ ọ. Ẹgbẹ́ láìpẹ́, fọ́pá táwọn dífá, ìfá ń sọ fáwọn pé àwọn kan kò máa pa mi mọ́lẹ̀ o. Tí bá pa owó kò ní kọ́ lọ. Bàbá ní àwọn ń rí àpẹẹrẹ báyìí tí àwọn ń dá ojoojúmọ́ yìí. Wọ́n sọ fáwọn pé kí n múra dáadáa o, kí n sì mú sàsùn péye o, kí n má fi gbogbo ara so. Àwọn kan digun, wọ́n ń di pàǹpá, wọ́n bọ̀ wá ká mi mọ́lẹ̀ o. Ṣùgbọ́n kò sọ fáwọn pé alẹ́ ni, àárọ̀ ni, àsìkò báyìí ni. Ṣùgbọ́n gbogbo ìgbà tí bá ti ń jí, tí mò ń sùn, tí mò ń jí, tí mò ń dúpẹ́ fọba tó ní mí tán, kí mo nígbàgbọ́ pé àwọn kan ń gbìyànjú àti wá pa mí. Tí bá parọ́, ó kù mí ọpọlọ. Mo wá ní bàbá gbàgbọ́ bí ṣé fáwọn ní ká mọ́ palẹ̀ mọ́ kú ti yá ni. Bàbá ní rárá o, pé àwọn ò rí kú. Ṣùgbọ́n táwọn rí ni pé nǹkan bàjẹ́, ó sì mú ìfàsẹ́yìn bá ṣọ́ọ̀bù tí mò ń ṣe lọ́wọ́. Pé kí n múra dáadáa, wọ́n ní bàbá ẹ̀ ṣètùtù. Wọ́n làwọn ti ń ṣètùtù. Ètùtù náà ni ohun gbogbo gbà. Ṣùgbọ́n èmi náà mọ́ torí pé àwọn bàbá mi ti ṣètùtù kí n ṣàṣùpé o. Kí n sáà mọ̀ pé gbogbo ìgbà tí bá ti ń wà lákọ̀ọ́ni kí n wà bí ìbọn. Wọ́n dín báyẹn tako ojú kẹta, wọ́n kọ́kọ́ dá mi lọ́nà níwájú bàbá Gúrú Mọ̀rájì. Wọ́n wá ní bàbá, ṣé báwọn tẹni wọ́n ń bọ̀ náà rèé? Wọ́n ní sáà mọ̀ wà Nígbà tí wọ́n ọ̀tọ́jọ́ kò tó oṣù, wọ́n wá bá wà nílé. Ẹ̀ adúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run ọba tó dá mi sí, tó gbé mi yọ, àdúrà àwọn bàbá yìí tí òfin mi dójú táwọn bàbá yìí pé kọ̀tán ibò máa tẹ ní gbogbo ìdílé yẹn wà pẹ̀lú ẹ̀ náà ni wọ́n ti bá ń pa lóru yẹn, torí pé èrò àwọn ọ̀kẹ́ ni pé wọ́n gbọ́dọ̀ pa á lóru báyìí. Ṣùgbọ́n èmi máa ń sọ fún àwọn èèyàn tó súnmọ́ mi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí, ọba tó dá mi ló mọ̀ mí, òun ló mọ ọjọ́ tí màá lọ. Gbogbo àwọn tẹ́yìn ń rò pé mi ń bẹ̀rù yẹn, èmi ò bẹ̀rù wọn. Ọba tó ní mi máa ń bẹ̀rù. Ọba tó ní mi, òun ni mo máa ń bẹ̀rù. Mo dẹ̀ máa ń sọ fọlọ́run pé Ọlọ́run, gbogbo ọdún tí ń bá lòun ayé tó dá mi sí yìí, gbogbo ohun tí mo ní jẹ́ kí n fi jà fúnra Yorùbá, kí wọ́n lè mọ ọkọ̀ orúkọ mi sínú ìwé ìtàn pé Sunday ọmọ Adéyẹmọ ọmọ Sàǹsì Àjàó. Ọ̀fẹ́ ní àwọn tí wọ́n sọ pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, ogun Fúlàní ọ̀gbọ́dọ̀ kó wa lọ, ogun ọ̀rẹ́ ní kó wa lọ láyé. Mo dúpẹ́ bàbá mi, ìjọba rẹ̀ mi.
Ó yẹ kó jẹ́.
Ọlọ́run jẹ́ mi wọ́n kù. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC New Era. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC bàbá mi Fáṣẹ̀hún.
Irú ẹkùn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC ààrẹ Gani Adams. Mo dúpẹ́. Èmi dúpẹ́ lọ́wọ́ everybody. Torí wípé ṣe mọ̀ wípé bàbá mi ní Àdìsámọ́ ní ẹ̀ ó níbi tí ọba ti sí ẹ̀rù, ó ní mọ̀mọ́ bẹ̀rù ń bẹ́ o. Ó ní ẹni nìyẹn. Ó ní ayé tó wá yìí, tó ọba ní àwọn tí ọmọ ọba ọkọ wàhálà, ó ní tètè débi tó ń lọ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi tí wọ́n ń rìn mí kàkiri pé kó lè tètè yá. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ gidigidi gidi gan, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò ń jẹ́ kí ojú ó tì mí. Bí n bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, torí pé ńgbà tó gúnlẹ̀ táwọn ọmọ fọ́nká, wọ́n níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ya lọ́nú Àgbẹ̀kọ̀yà, àjọ nira wa ni. Ẹ̀yìn kan ẹ̀yà lọ sí PGA, àjọ wà ńbẹ̀ ni. Tọ́lọ́ ń bá sọ pé a tún ríra, a sì padà wá sí ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n bá dé, ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa ju tá a wà ńbẹ̀ tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n nísìsiyìí tá a wà yìí, lọ́wọ́ tá a wá wà yìí, a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nínú ẹkùn. Ẹ bá ṣe gàgàbá yẹn dáadáa. A dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ìwọ̀ ẹkùn yìí. Àwọn kan ọ̀kọ́kọ́ gbà, wọ́n rò bá ń parọ́. A sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bá ṣe kábíyèsí. Bàbá dáadáa, Ọọ̀ni of Ifẹ̀. Bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí yẹn dáadáa. Bàbá tí Ọ̀yọ́ ọmọ kan nù, Ọọ̀ni ọ̀yẹ́ nìkan kan nù. Bàbá àbú Ọọ̀ni, Ọọ̀ni òní tó ọba bú òun, ta ló fẹ́ bú? Ẹ wá ní Sunday bú mi, ní Sunday ọba bú mi, ta ni kó bú? Èmi bàbá rẹ̀ náà ni ó bú. Bọ́mọ bá bú bàbá, ọmọ náà sì sọ́rí. Bí bàbá bá bú ọmọ, ọmọ náà ni ó ní sọ́rí bàbá mi. Kò ní burú fún bàbá láì kọ́ lọ́dọ̀ ọmọ Ọlọ́run. Òkè kí ni bàbá òní fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣé èmi ní ṣe security fún ọ̀nì ni? Kò possible, ọ̀ ní fúnra ẹ̀ security ni. Ta ló lè gbé gún lójú? Ta ló lè ta òòṣà Ọ̀ọ̀ni láyà?
Òṣàláyà.
Kò sí bàbá ń tàn.
Kò sí babalaba bẹ́ẹ̀ tó bí rẹ̀.
Ó dọ̀rọ̀ alákejì.
Ọ̀dọ̀rọ̀ alákejì. Ẹbí wà ń tèmi.
Ikú rárá bí òṣà
Èmi náà ní wà ń sọ̀rọ̀ ọ̀dọ́ rẹ̀. Bàbá wa bínú, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àkí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Bàbá ṣe kábíyèsí. Nígbà tí àwọn inú rìsáàfù Ọ̀yọ́ lọ, tá à ń sáré káàkiri pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, àwọn ọmọ tí wọ́n kó a gbọ́dọ̀ wá wọn jáde. Àdúgbò fọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yẹn dójú ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa Aláàfin kú bàbá yèyé, bàbá wa fi ₦1 million ránṣẹ́ sí mi. Bàbá ní kí n fi ránjẹ fún gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátápátá. Mo wíre àbí ìwíre? Ẹ̀rù wa bà mí, àyà mi já pé A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, àwọn ọ̀rìn ìyá ọ̀rìn mìíràn, àwọn àjẹbìnrin. Gbogbo ìgbà ni wọ́n máa ń mú aṣọ òfin wọn ní dúró sáàrin àwọn lálẹ́ lọ́sàn-án lóru. Wọ́n wá mú aṣọ wọn ta, wọ́n fi yí mi pé wọ́n máa ṣàdúrà. Wọ́n wá bá mi ń bẹ̀rẹ̀ láì ní ẹ̀jẹ̀. Wọ́n ní ìfẹsẹ̀ mi rìn padà wálé kí n fọkàn mi balẹ̀. Ẹ ńjọ́ kan mo sùn, mo wá lálàá, mo ní kí ló sọ àwọn ìyá yìí sẹ́wọ̀n dẹ́rù àwọn ológun wọn. Ẹgbẹ́ yìí ẹ lọ sọ pé ìyá mi ni ẹgbẹ́ ni ìyá mi àṣà wà tẹ́lẹ̀ tọ́jú ìyá yìí lọ dẹ́rù bà mí. Pé wọ́n á dédé náà lójú. Ìyá wa bá mi láàárọ̀ wá dé kútọ́ lóní àwọn ọ̀dẹ́rù bà mí. Èyí ṣe jẹ́ wá ńlá lè máa lálàá rí ẹ̀rọ ẹ̀ wọ́n ní kí àlàáfíà ọlẹ́ wà ní Ọlọ́run ní parẹ́. Ọ̀gá tí ẹ fi ń pọnmọ kò ní já láéláé, Ọlọ́run ní gbàgbára lọ́wọ́ yín. Ẹlẹ́yìn náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá dáadáa tí wọ́n ní àwọn fẹ́ gbá bọ́ọ̀lù nínú àwọn wá fẹ́ kí wáyé àwọn tí wọ́n ọlọ́àbà oníbàdígà. Wọ́n wá sọ fún ọ pé bàbá ẹ ní bínú sí mi pé mo pẹ́ torí mo lọ síbi kan látànà nípínlẹ̀ Ọ̀ṣun. Aago 2 mo tó kúrò ní ẹgbẹ́ mo ṣe ń wọ̀ bàdàn báyìí, mi ò sí kankan. Mo bá sọ wọ̀ pé n gbọ́dọ̀ dójú ti bàbá, torí ẹni bá dójú ti bàbá yẹn, Ọlọ́run lè dójú ti. Tó bá jágo kan bàbá, Ọlọ́run ní pa gbogbo rẹ pé ẹ̀ tí ẹ̀ bínú sí mi pé mo pẹ́. Mo dúpẹ́ gidigidi gan o. Ọlọ́run ní gbà yín bọ́ o, ẹ̀ ní parẹ́ tìrẹ̀tìrẹ̀ o. Mo dúpẹ́ o, kábíyèsí bá. Hello. Hello.
Ẹ jọ̀ọ́, k'anybody má tẹ̀lé wa o. K'anybody má tẹ̀lé wa.
Ẹjọ́ sáà fẹ́ kán wọ fìdá wọn nìkan ni kán wọ fìdá.
Ó yá, ẹ dúró bẹ̀ yẹn. Ẹ dúró bẹ̀ yẹn. Ace officer, ẹ lẹ́ everybody padà. Ó yá, everybody kó padà.